She stop. Ẹ̀yin náà ní platform yìí, wọ́n múyàn sí. Tẹ́gùn ẹni bá ní òun òjò, tó bá dẹnu òun òjò mọ́, tẹ́yìn bá fi pé ẹ̀ kínní kan, you can continue from where she stop, because òun ló gbé ẹrù, òun ló mọ bó ṣe wúwo tó. Tó bá mọ̀ pé irọ́ tóun pa, ó ti catch up pẹ̀lú òun and she's tracking back, and you people believe pé ẹ fẹ́ lo Bukky as a scapegoat, kí Jòsí kó máa wa mọ́tò kiri, kó máa change aṣọ, kó máa wọ suit, then you are just being stupid. Problem tẹ ní on that side is lack of accountability, self accountability, pé okay, ẹ̀yin lè máa blame èèyàn for your own stupidity. When are you guys going to sit down and blame yourself for not doing your own due diligence? Bukky Jesse lórí social media yìí, kò séèyàn tó mọ track record Bukky Jesse. Bukky is a pathological liar, Bukky is a jealous bitch, and Bukky is a bitter soul. Bukky, kò séèyàn tó mọ Bukky Jesse. Bukky ò lè fún wàrà bọ̀ tó máa dá wàrà nù ní bọ́lọ́hún ṣe dá Bukky nìyẹn. Tẹ bá pe Bukky pé òkè o, báwo la ṣe lè ṣe o kíyàn ní tẹ̀síwájú o, káyé èèyàn dá, Bukky ò lè ní contribution sí. But tẹ bá ní pé à Bukky ò já abayé èèyàn jẹ́ o, já apá èèyàn o, ẹ máa rí Bukky. Ọlọ́run dá Bukky ní ìran Fáráò ni. But olórí burúkú yín, because ẹ̀yin rí Bukky, ẹ fi ẹ ń lo àsìrìnṣẹ́ èṣù, ẹ ń lo àsìrìnṣẹ́ ìkà, ó ń dùn mọ́ yín gọ̀gọ̀gọ̀, even though when you know within yourself pé àwọn ọ̀rọ̀ míì tí Bukky ń sọ fún yín is not adding up. There are no evidences to prove. There is nothing that she can use to back it up.
Gbogbo ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ Gbogbo ọ̀rọ̀ tó ń sọ gbogbo.
You get what I'm saying? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, kò sí èyí tó lè gbókè o, evidence lélẹ́yìí o, pé mo fi back nǹkan tí mò ń sọ o. Ó ń dùn mọ́ yín because Bukky máa jáde, á gbé ọmọ kékeré ṣépè, á gbé Wùnmí, á gbé ọ̀tá Wùnmí ṣépè. Ó ń dùn mọ́ yín. If you are saying Bukky is evil, ẹ̀yin tẹ́ ló ń jókòó tì tẹ́ ẹ̀ applaud ẹ̀, you are more dangerous than Bukola Jesse.
Bẹ̀dẹ̀bẹ̀dẹ̀, mo wà ní orí show yẹn lánàá.
Ma.
Ó ní jọ́ọ̀jì béèrè lọ́wọ́ òun pé evidence dà, ó lóun wá ń wò.
Kò ní Now.
Ó lóun Ó ní jọ́ọ̀jì sọ pé ṣóun fi allege sí i, ó lóun sọ pé òun ò fi sí i.
Evidence kò ní. She doesn't have it, and ẹ̀dẹ̀ máa lọ síbẹ̀, ẹ máa lọ jókòó tì í, ẹ ní sọ pé ah, ẹ àǹtí Bukky o, ẹ Bukola o, ṣe ẹ ní evidence? Ẹ máa jókòó síbẹ̀, Bukky á máa parọ́, á máa tù ú, òun ló máa tò, òun ló máa arrange ẹ̀, ṣe gbogbo ẹ̀. But because inú yín dùn, ẹ̀yin believe pé ẹ̀ ń fígun mọ́ Wùnmí, ẹ̀yin rò bí ẹ̀ ń fún ọ̀tẹ̀ ẹ̀ lọ́rùn pa. You decide to sit down there, you will applaud her, you will gift her. Ìgbà míì tí Bukky ò bá jáde wá ṣe show, ẹ máa lọ bá nù inbox ẹ, ẹ máa tì í jáde. So if you are saying pé Bukky ìṣòrí burúkú, ẹ̀yin gan lórí burúkú ibi Bukola Jesse nìyí, torí Bukola Jesse kò dá wà. Tó bá jẹ́ pé bó ṣe ń bọ̀ta lẹ́ ń challenge ẹ̀ ni, tó bá jẹ́ pé bó ṣe ń bọ̀ta ni kò rí viewers ni, á ti kórí burúkú ẹ̀ wọlé a long time ago. So kí ló fẹ́ kún yín? Kí ló fẹ́ kún yín? Ẹ̀yin fẹ́ kí Bukky kó máa apologize so that a lè lọ sẹ́wọ̀n. Olórí burúkú tí yín, tó bá wá lọ sẹ́wọ̀n, ẹ̀yin náà lè máa ṣe ṣòfun. Ẹ wọ ọmọ ẹ̀ tó lọ sẹ́wọ̀n.
Ọmọ ẹ̀ ṣẹ̀wọ̀n, òun náà máa ṣẹ̀wọ̀n.
Ọmọ ẹ̀ tá fi bu lọ́jọ́ sí, tẹ́ ẹ dákẹ́ síbẹ̀, àṣẹ ẹ máa padà wá fi bú Bukola Jesse. Ṣe rí pé àwọn people yìí, wọn ò nífẹ̀ẹ́ ara wọn. So ẹ̀yin náà mọ̀ pé ọmọ Bukola Jesse, pé Bukky pasán lórí ọmọ. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ Bukola Jesse, pé ó ti kú sáyé. So you people, you know. Ẹ dẹ̀ máa ní pé Bukky ní sẹ́ẹ̀, Bukky ní sẹ́ẹ̀, ẹkùn ọkọ wín, ẹkùn ọkọ tẹ́mí platform, Bukky ọwọ́ méjì fẹ́yìn ọ̀kan. Ìkàlẹ̀ yín people yìí o. And I hope sórí ọmọ failure, inú mi ti ẹ̀dùn pé ó tètè sá kúrò ń bẹ̀ yẹn. Ó mọ̀ pé o ò sí ní Iraq mọ́, Nàìjíríà ló wà. Sórí tó wọ́n máa mú ẹ ṣíkín báyìí báyìí, ṣíkín lọ́ máa mú ẹ. Ìwọ kò dẹ̀ sí anybody tó máa dáwó fún ẹ, ibi tó máa jẹrà sí ló wà yẹn, torí ò lẹ́bí, ò ní ara. Bàbá ẹ̀, ìbọn ló fi pa sóṣòdì, so ó ò tẹ̀lé réyàn tó máa béèrè wọ ni. So tó bá ń wù ẹ́ hàn máa tiẹ̀, Bukky tó ń gbé lóyìnbó gan, tó nófin gan, òun gan ó ń làágùn lábẹ́ òfùrọ̀ ni. Gbogbo ìdí fùrọ̀ Bukky báyìí, ó ń lami ni, because òun gan kò expect nǹkan tó bá. Ẹ̀yin olórí burúkú, ẹ máa máa fọwọ́ ọ̀ṣẹ́, ẹ máa máa fi máa wá wàhálà. Tíyàn bá wá sanwó ọlágbá yín lójú, ẹ máa wá kígbe ta.
Do you know what it takes to build a name? Do you know what it takes to build a respected name? But ẹ̀yin tẹ́ pé orúkọ family yín gan, tí wọ́n bá lọ sínú Google gan, Google ò lè gbé jáde, torí ẹ kò sẹ́ni tó mọ̀ nínú ayé. Ẹ máa believe pé ẹ fẹ́ bà orúkọ èèyàn jẹ́, èèyàn tó build orúkọ ẹ̀. Tẹ́ni ẹ bá wá try all possible means to fight for his or her name, why are you having problem with that? Ẹ sọ pé ẹ kíní kan o, kábíyèsí o, ó ṣe gbá, ó ṣàwo o. Olórí burúkú Gùrẹ́sì àti Joseph Alọ́ba, ìgbà tó lọ sí Arise TV, tí wọn mọ̀ pé àwọn àbàtì ti ṣe research wọn tó fẹ́ máa lọ sọ̀rọ̀ kábíyèsí yẹn, wọ́n ní, "Why are you still mentioning this kábíyèsí name? After all, he has done a publication to explain his side of his story," that why òun ní Gùrẹ́sì àti Joseph keep quiet lọ́jọ́ yẹn. This man has done everything possible to take himself away. Ó sọ ní newspaper, ó tún invite this guy, Sam Larry, to the police station, and Sam Larry said he just used that name because that is where he's working, Elegushi Beach, not necessarily that Elegushi sent him. Ó explain kíní yìí nínú ẹ̀, ó explain gbogbo ẹ̀. Ẹ̀ ń sọ pé no, kò rí bẹ́ẹ̀ o, because agenda must agenda. Olórí burúkú Vengeance yẹn, tó bá máa sunkún látàárọ̀ dalẹ́, ọ̀rọ̀ Elégùṣì ló máa kú sẹ́nu. Bóyá Elégùṣì ló pa bàbá ẹ̀ ní o, bóyá Elégùṣì ló ní pé kí bàbá ẹ̀ kó má rí tajé ṣe ní o, tó yẹ kó kú sínú poverty o, bóyá Elégùṣì ló ba ayé ẹ̀ jẹ́ o, tó yẹ kó sọ di house husband, tó yẹ pé kò ríṣẹ́ ṣe, ó wà ní UK, kò wà òkè, bí Elégùṣì ló ba ayé ìyàwó ẹ̀ jẹ́, tíyàwó ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní fẹ́yìn múṣu fètè gbomi ẹ̀wà. I don't know. Most of you, any personal vendetta. Ìmí ní personal vendetta pẹ̀lú Elégùṣì, ìmí ní personal vendetta pẹ̀lú Wùmí, pé àwọn òun ṣe jẹ́ pé òun ló fẹ́ Mohbad kínní kan, báwo ló ṣe jẹ́ pé young girl bẹ́ẹ̀ yẹn. Ìmí inú yín, ó ṣe jẹ́ pé ẹ ti ní trauma láti kékeré, tẹ́ pé ẹ̀wọ̀n mi dẹ̀kẹ̀rẹ̀, misogynistic men ní yín, tó yẹ pé you don't like anything about women. Bóyá obìnrin ti ṣó yín ní ṣége banza, àbí obìnrin ò tolerate rubbish yín, ó jù yín síta. Òun the likes of Oyinlọlá yẹn, tó yẹ pé ó níyàwó, ó ní àwọn grown up daughters, ó wá ṣẹ̀ wá ní pé òun fẹ́ máa lọ fẹ́yàwó kékeré, ó ṣẹ̀ṣẹ̀ wá ń di pampers. Òun ní irú àwọn Lárí Ọmọdìyà yẹn, tíyàwó ẹ̀ nílùú òyìnbó, ó ju ẹrù ẹ̀ síta, àwọn ọmọ ẹ̀ wọn ò fẹ́ rí sójú, ó wá di pé ó lọ ń fẹ́ ọmọ kékeré, ó ṣẹ̀ṣẹ̀ wá ń lọ fún PTA meeting, ó ṣẹ̀ṣẹ̀ wá. Imagine the likes of Pork Daddy, tó yẹ pé Pork ní sunkún kó send £5 sóhun kóhun tẹ̀lé ra kan supermarket. Those are the caliber of men. Bẹ́ẹ̀ náà ni olórí burúkú yẹn náà, olórí burúkú jìgólò, kí lórúkọ ẹ̀ gan-an, Ish ẹ̀ Ish, àbí kí ló ń jẹ́ Ish náà ni, tó yẹ pé obìnrin ló ń bọ, obìnrin ló ń raṣọ sí lọ́rùn.
Jìgólò dòbòdòbò.
Ó sọ̀rọ̀ ẹ̀ di dóbódóbò, kí ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn kó ti máa du ẹgbẹ́ àǹtí ẹ̀ yẹn ló máa raṣọ sí lọ́rùn, ó tún máa lá plate ẹgbẹ́ màmẹ́ ẹ̀. Imagine, those are the caliber of people on that other side. So ẹkún wo gangan lẹ wá ń sun fún Bukky pé ó ṣe máa sọ bẹ́ẹ̀ kinní kan? Nǹkan tèmi kàn máa sọ fún yín ni pé àdúrà tèmi fún yín ni wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi drag Bukola Jesse. Mo wà lórí ìkúnlẹ̀, ẹ bá mi drag ẹ, torí tẹ́ ẹ bá drag Bukky, kò sí bó ṣe lè ṣe show fún Josie, kò sí bó ṣe lè ṣe é. Bó tẹ́ bá drag ẹ̀, ó máa rí kan fi dìmú pé ẹ̀yin lẹ́tí òun o tóun fi wá fún Joseph Alọ́ba. So ẹ continue, ẹ jọ̀ọ́, èyí tó because Vengeance mọ̀ pé ó ń rúgbó bọ̀ ni, pé tẹ́ bá fa Bukky, tẹ́ bá fa gbùrùgbùrù, á fa gbó, pé Bukky tẹ́ lọ́nbà yẹn, nǹkan máa bàjẹ́. Joseph ti yàgbẹ́ sí Bukky lọ́wọ́, voice note máa sùn lọ ní oríṣiríṣi abẹ́ síta, because Bukky has nothing to lose lọ́wọ́lọ́wọ́ tí Bukky wà yìí. Oúnjẹ àpòró lọ́wọ́ báyìí, kò dẹ̀ kò ní mind kí Joseph Alọ́ba kóun náà kó jẹ pàṣán yẹn, because if at this age you cannot tell me that Bukky doesn't know that she was sold a lie, age kíní tó dé yìí, kò lè sọ fún mi pé kò Bukky ò tí understand game tí Joseph Aloba fi public gbà. Bukky cannot tell me. Bukky ò bọ́ síta pé Benevolence kan sọ pé òun pé o ò tí mọ game tí Joseph fi yín gbá, o ò lè sọ fún mi. You can't be as daft as that. So ẹ drag ẹ drag Bukky, ẹ ṣe show fún, Ẹ gbé picture ọmọ ẹ̀ sí background, picture ọmọ ẹ̀ tó wà tó fi ṣẹ̀wọ̀n yẹn, ẹ gbé kiri, ẹ jẹ́ kó lọ fà, because show Bukky fún Joseph Ọlọ́ba, òun la máa fi ṣe closing prayer. Àwa sọ pé a máa débẹ̀. Àwa ti sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, we've predicted it, yeah. Àwa ti sọ. Give us our flowers in Temi platform. We said this thing pé ó máa ṣẹlẹ̀ sẹ́ẹ̀, because the truth is, ẹ wá sọ pé èèyàn kan wá kọ́lé, ìgbà èèyàn tó kọ́lé, ó wá fọwọ́ yẹn wo ilé wo gangan lẹ́kọ́. You people built a house based on lies, based on manipulation, based on bullying, based on wickedness, and you expect that kind of house to stand? Are you kidding me? You expect that kind of house to stand? Wọ́n máa crumble ni. There's no two ways about it. There's no magic about it. Ilé yẹn máa wó ni, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Tó bá tún wù yín kẹ́ tún tún kọ́ ní èmi yìí, ó tún máa wọlé ni. Tó bá tún wù yín kẹ́ tún extend ẹ̀ di next week, ó máa wó ni, because your gathering is not of God. Ẹ máa fi ìka tẹ́ nìyẹn, ẹ máa fi ṣera yín, ẹ máa fi ṣe àwọn ọmọ yín, ẹ máa fi ṣèrandíran yín. Majority of ẹ̀yin tẹ́ wà ní other side yẹn, ẹ ti wà depressed. Most yín, psychiatric home ló wà. Ìmí inú yín gan, wọ́n ti gbàgbé yín sínú ilé, carer ló wá ń wò yín. So J4M, òun lẹ wá sọ di Panadol, òun lẹ sọ di oògùn yín, òun lẹ sọ di penicillin yín, òun lẹ fi sọ di oògùn psychotic yín, that without it, the more it goes, the more it extends your life. J4M ní oxygen yín tẹ́lẹ̀ pé ẹ fẹ́ kú síbẹ̀. Kò ṣe pé you are not seeing the truth, you are seeing it, but you need the agenda to continue to agenda so that you can have something to look forward to, torí ayé yín ti pinyìnkìn, ẹ ní kankan that you are looking forward to. Ìmí inú yín gan, the likes of G-Babe, ọmọ yín ti cut yín off, wọn ò fẹ́ ní anything láti bá yín ṣe. So J4M, ẹ ti rorí ayé yín pin sórí J4M, so mi blame yín. Bukky jẹ́ ni pé ẹ yé máa fi òun máa pa depression yín. Kí ló wá fẹ́ kún? Kí ló fẹ́ kún tẹ wá ń kígbe ta alára ní ẹni tó ń ṣòṣì náà, òun ò ṣòṣì mọ́, pé òun fẹ́ make am because òun ló mọ̀ nǹkan tó ju òun rí, òun ló mọ̀ nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ ti ń sọ fún ẹ̀yin ni pé láwo no kó sorí kunkun o, kó lè bá ogun lọ, so that ẹ̀yin máa wà nù ilé tiyín, Bukky àwa máa ja ogun, àwa wà nù ẹ̀wọ̀n, wọn wá ba sí ẹ̀jẹ̀ ní UK. Olórí burúkú á sọ pé òun náà ṣe bẹ kábíyèsí yẹn náà, òun náà aláṣejù ni, ó ti ṣe jù. Ẹ̀wọ̀n èèyàn lẹ́rìí yẹn o, abìdí yànyàn o, èèyàn lẹ́rìí yẹn, wọ́n máa tì ẹ́, wọ́n máa tì ẹ́ pa. But if you no use your street OT, if you no use your brain, àwọn èèyàn, they go teach you how to use your brain. Tí àwọn èèyàn bá sọ pé máa jó lọ, wọ́n á wẹ̀yìn yẹn. Ọmọ ìyá mi, on your own o. Tó bá ń gbọ́ "Lonely, lonely, lonely, lonely at the top", gbàngbàngbàngbàngbà, ó dá wà ní o, ìwà àtẹ̀tí ẹ̀yìn. So tó bá mọ̀ pé o you don't know when people are pushing you and when they are actually applauding you, you have a problem. Tó bá mọ̀ pé nǹkan tó ló ń tọwọ́ bọ̀ yìí, ẹ̀mí ẹ̀ ò gbé o, ọ̀dẹ̀ ní ìyá tó bá ẹni tó bá ní ìyá kò ń dé gbẹ̀yìn lo sense ẹ̀, lo medulla oblongata ẹ̀, because àwọn ló máa bẹ́ẹ̀, àwọn nìkan ló máa wà tẹ́lẹ̀ dá ẹ. Olórí burúkú àwọn people yìí, mo wà very sure pé ṣàṣà lọ́wọ́n tí wọ́n rí Bukky máa pè tí Bukky tó máa gbé fún Bukky mọ̀, because she has served her purpose. They don't need her anymore. Tí Bukky bá pè yín sìn nínú yín tókè o, ẹ jọ̀ọ́ o, ẹ wá stand as witness fún mi o, ẹ wá testify, ẹ máa ṣá Bukky blocking ni. That's human being for you. That's human being for ṣe mo sọ pé èmi ò benevolence, ẹ ò lè ti èmi o. You can't push me, and whatever I say is something I can stand by. O ò lè tì mí. Ìgbà tí kan fi olórí burúkú ẹlẹ́dẹ̀ àgàn aṣèrè awáyé wá pòfo, olórí burúkú ọmọ ìyá oní HIV, ìgbà tí olóṣì ẹ̀ tó ń sọ pé òun ní problem gbà yẹn, tí wọ́n fi ṣe ní ìkulé, wọ́n sọ di òkú òru láàrin àwọn ọ̀sọ́ síta, tó pé Joseph Alọ́ba pé kó send àwọn kankan, ṣé Joseph dá yín lóhùn? Kò ní dá yín lóhùn.
Torí Joseph ò kọ invitation fún yín, Joseph ò invite yín. Ó ní ẹ sọ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́. Ẹni ó tí o orí ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kú sí o, orí case Mohbad lẹ fẹ́ kú sílẹ̀, àwọn ìran yín dìran yín fẹ́ kú sí. Fine. So ẹni ẹrù tẹ bá dì lórí J4M, ìmí inú yín gan tó ti forí kó ègún, ó ti forí àwọn ọmọ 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 tó ti bí, àwọn tó ì tí bí gan tó ti forí wọn kó, ẹ máa forí, ẹ máa ẹ láwọ yín kẹ fomi lò ó. Simple. Because how will Bukky will come online, a máa sọ fún yín pé kábíyèsí yẹn, ẹ Wùnmí ó lọ sí palace, wọ́n bá sùn, wọ́n ṣe drug. You imagine? Do you even need to have a level of intelligence to detect that these are all bullshit? These are things that is not even possible. But agenda must agenda. Olórí burúkú yín, tí shit yẹn bá ti hit the fan, ẹ máa máa reminisce, ẹ máa máa blame àwọn èèyàn. Ẹ but you are the one that told us, she's the one that lied to us. What happened to your brain? The brain in your head, is it for decoration? Ṣé tó bá fẹ́ jẹun, ṣé imú ló máa ń gbà ní, àbí tó bá fẹ́ gba oko, àárín ìdí ló máa fi sí ni? Don't you know the basic common sense? Ṣé o yóò ní ọpọlọ to be able to say, "Ah, no, this thing is not hard enough"? Ẹ̀yin Bukky ní sẹ́ẹ̀ tí mi bá gba justice in 6 months, ah, kẹfọwọ́ rẹ mímú how market, ah, Wùnmí ó máa gbà Bukky yẹ how market. Ẹgbẹ̀rún yín, millions of you, you will stand and you will forever stumble. Èyí mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ Ọlọ́run dẹ̀ ló sọ, you will fall, you will stumble, you will fall. Ẹ̀ẹ́dẹ̀ ní dìde mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ pé you are the Egypt in Ọmọ́wùnmí's life, she shall see you people no more. Ọlọ́run ló sọ fún májẹ̀mú tọ́lọ́run bá Ọmọ́wùnmí ṣe lórí J4M nìyẹn. Ẹ máa lé ní ẹ̀yìn bá, so bring it on. Ṣebí gbà tí olórí burúkú yín jẹ́ máa sọ pé, "Ah, ah, mummy Poor Grace, Ọlọ́run wà pẹ̀lú yín, ẹ̀yin lè máa ń lọ kiri, lè máa ń tẹ̀lé bàbá, ṣe máa represent wa." Àfìgbà tẹnà tẹnà kòbókò kálẹ̀ tẹ́ ẹ̀ tí drag láàrin yín bẹ̀ yẹn. Àwa gbọ́ mọ̀ pé yìí sì pé pọ́nrán arúgbó ló ń òbò arúgbó ló ńlá. Ẹ̀yin náà lẹ bọ́ síta, kò sí ṣòtẹ́ ẹ̀ ṣe bí ẹ náà ṣe ń sunkún. Òun dáwó o, òun ṣorí burúkú o, ayé òun bàjẹ́ o, ìṣì gba pátá lọ́wọ́ òun o, ó tún gbawó lọ́wọ́ òun o, ó tún dùn òun síta o, ó fowó òun gba hòtẹ́ẹ̀lì o, màmá ìṣì gan-an òyà yẹn náà ṣorí burúkú o. Gbogbo ẹ̀ jẹ́jẹ́ làjókòó sí rà, because bí ẹ ṣe máa jẹ pàṣán yín one by one nìyẹn. Ìgbà tó yá náà o, àǹtí wa náà, military sister wa, òun àti Siamese twins ẹ̀ náà, Bad Heart, òun náà tún ṣe show fúnra wọn, wọ́n tún ṣe ceremony fúnra wọn. Paul Grace àti Comfy náà tún bẹ̀rẹ̀ tiwọn. Èpè là yẹ máa ṣorí burúkú ni o, ìyá àṣànà aṣẹ́wó. Ìgbà tó tún yá o, Papa Bingo àti àwọn Larry, àwọn náà tún bẹ̀rẹ̀ tiwọn. Èpè ní o là. Ìgbà tó tún yá o, àwọn Latisa ẹ̀ versus Comfy. You guys are shameless bunch of irritants. Ẹ lójú tì. Ìgbà tọ́lọ́run pín tìjú, ẹ rìn lọ fáá ni, wọn ò rí yín, ẹ rìn lọ ni. Like, you people are shameless. Ọlọ́run dẹ̀ ń da èdè yín rú, Ọlọ́run dẹ̀ ń fi yín ráre, Ọlọ́run dẹ̀ ń disgrace yín on a steady, and it doesn't still open your brain to see that probably we follow the wrong narrative from the get-go and it's time for us to retrace our step. Ẹ̀yin òun ronú ni, ẹ ní brain, ẹ̀yin ò láròjinlẹ̀ ni. Bọ́ bá ṣe ń yín yín báyìí lẹ́ máa lọ báyìí, tó bá ṣe ń yín yín báyìí lọ́ máa lọ báyìí. Lọ́ọ̀yà yín kọ́, wọ́n jẹ pankẹ́rẹ́ dáràn. Ìgbà yẹn náà o, before Odumosu there was one. Ẹ frustrate yẹn náà, ẹ mú kúrò. Odumosu dé o, ẹ mú kúrò. Ṣítù dé o, ẹ mú kúrò. Ẹ Ògúngbèsìn yẹn náà sì kò túmọ̀ ṣe. You guys, because what you are looking for was not lost in the very get-go. Ikú tó pa Mohbad, there is nothing absolutely complicated about it. I say it all the time.
Bọ̀n ẹ̀yin lẹ ń ṣe àtàmọ́ àtàmọ́. Ó forí gbá sìmẹ́ǹtì ní o, wọ́n gun lọ́bẹ̀ mákẹ́jẹ ní o, ó momi yó ní o, wọ́n rọ́ lómi yó ní o, wọ́n drown ẹnu pool ní o, wọ́n gun yàmàyàmà ní o, ẹ̀jẹ̀ plush kiri o, kìíní kan kìíní kan. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí í pín mọ́ra yín lọ́wọ́, lẹ wọ́n á scatter here and there. Olórí burúkú Richie tó yẹ pé depression ló máa pa yẹn, ìyẹn náà á sọ, ah ah, what I want to say now, I know it's not logical, but I will say it. It's possible that there was a ritual involved, entertainment ritual, ritual of shame, and you will now be wondering that ta ló ń gbé ìdílé fún Richie? Obìnrin wo tó yẹ pé placenta ẹ̀ wọ́n lọ kiri ẹ̀ ní Kano Street ni, tó yẹ pé ó sọ pé ayé òun ti bàjẹ́ o, tó yẹ pé irú Richie yẹn ló máa gun orí obìnrin yẹn? Ẹ sọ fún mi, ọmọ wo ni Richie lè bí tó yẹ pé ọmọ yẹn lè ṣoríire? Kò lè ṣoríire, because Richie, ọpọlọ Richie, wọ́n ti ferment ẹ̀, wọ́n ti barbecue ẹ̀, kò sí kankan lórí ọpọlọ ẹ̀.
Bẹ̀nẹ̀ Bẹ̀nẹ̀, ẹ jọ̀ọ́ má bínú. Richie ti lose ọmọ, òun náà lose age Mohbad o.
That's what it's ah tí Richie bá ń sọ̀rọ̀
Ó lose ọmọ tó jẹ́ age Mohbad o. Ẹ kó wá sọ nǹkan tó pa ọmọ yẹn fún wa.
tí tí Richie bá ń sọ̀rọ̀, you can hear the trauma in his voice. If he's talking, he's somebody who has refused to heal. And he think maybe his healing is in J4M. No, Richie, go and see a shrink. Book an appointment with a shrink. Tó bá yẹ pé wọ́n ti place ẹ lórí medication, be using your medication. Not you coming online to come and embarrass your generation, to come and embarrass your lineage. Olórí burúkú Richie ló sọ pé, ah no, men looking at somebody, you can detect that the person has a broken neck. You don't need scientific proof. You don't need an X-ray. You don't need an autopsy. Men looking at somebody, you know the person has a broken neck.
Àkúsínwín ló ń dà á láàmú, àkúsínwín.
See, yes, Candy, kó tó ní pé o tiẹ̀ sọ gan, me too have sensed it. If the guy is talking, you can hear the trauma in his voice. Ẹ máa ti mọ̀ pé that guy is in a different entire world. He has disconnected himself from reality, from what is even attainable in the real world, and he needs to seek help.
Kò normal mọ́ bó ṣe wà yẹn.
And that's why mi fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan tó bá rọ̀ pé eléyìí tuntun bẹ̀rẹ̀. Òun àtàdédoyin ó yẹ kó link up ni, kó wá bó ṣe máa help wọn, because they are on the same kini. Òun Adédoyin àti Susan kó link up. Sister Temi play record kan lálẹ́ àná pa Aries, mo dẹ̀ lanu mi kalẹ̀. That's my first time tí máa gbọ́ record yẹn. Mo dẹ̀ lanu mi kalẹ̀ pé, ah, Aries ti ń ṣe eré tipẹ́ o, like ó ti mad like a very long, long time.
That
That record, I don't, yeah.
Ne fídíò tó play lánàá, kìíní tó play fún wa lánàá ti Aries yẹn ló yẹ kí mo ni mo fi confirm pé Aries is sick.
Eh.
Tiẹ̀ tí bá ó níjọ́ kan, gbogbo old show wọn yẹn, gbogbo old show wọn, mo ti rí gbogbo ẹ̀.
Ọlọ́run.
A máa play gbogbo ẹ̀ pátápátá fún wọn tàbí bọ̀dá láti.
Mummy Mummy Dupsy, tó bá ṣe pé Sister Temi ló play ẹ̀, màá ní Sister Temi lọ ṣe AI ni. Mi ní fẹ́ believe, màá ní, ah, ah, ó dà pé AI lélẹ̀, bóyá wọ́n clone voice voice Aries.
Ojú ẹ̀ ojú ẹ̀ máa wà ń bẹ̀ bẹ̀nẹ̀, ojú ẹ̀ wà ń bẹ̀.
Ẹ mú ẹ máa ẹ lè pa inú ó, as in, àní ẹni pé mo ń comment ẹ léra pé Aries don mad tètè o.
Ó lè ṣó fídíò.
To God, that's my first time I will come across that video. Mi ì gbọ́ rí, mi ì gbọ́ rí báyìí pé Aries sọ báyìí.
First time tí wọ́n á gbọ́, ó níbi kan tó ti sọ nǹkan kan bẹ́ẹ̀, mo rò pé, ah, this woman is mad.
Sister Temi, Mo ti bá bi tí ẹ̀hún Debbie ti ń ṣépè fún Wùnmí, tó ní gbogbo nǹkan tó tara ọmọ òun jáde, òun ò ní jèrè wọn.
Ọlọ́run kò wá òkè.
Mo ti save ẹ̀, a máa play ẹ̀ fún wa gbọ́.
But But a little bit, it was a video when Aries was saying that the Oba was responsible for Mohbad's spy. Sister Temi played it yesterday, and I just opened my mouth. I couldn't believe my ears. I couldn't believe what I was hearing. Is that the Aries? Sister Temi, ṣé Aries 13 by exchange láti ọjọ́ ìlélẹ̀? Ṣé Aries tí tá máa ṣe back and forth lélẹ̀? And I'm beating myself up that why did I even stoop to Aries level? Aries is not different from Susanna. Kí ni ìyàtọ̀ Aries àti Susan? So Aries, I hope you, I know you are always here. Did you listen to the gibberish that you uttered from your gutter mouth? Ní recording tá play yẹn. So how if we say you are you've you have you are you have mental imbalance, you know we are justified. Because if you can listen to that recording yesterday, ó yẹ kó ti mọ̀ pé ọwọ́ ti wà lára ẹ̀. Wọ́n ti finger brain yẹn, brain yẹn kò ṣiṣẹ́, kò sí ní position tó yẹ kó wà.
Because how are you going to defend that record we played yesterday? And how are you different from Lati? How are you different from Bukola Jesse? From this record that we played yesterday. Satemi, to be honest, ó yẹ kẹ́ máa play record yẹn every day. Every day. Tá a bá ṣe ṣí live wa láàárọ̀ báyìí, record yẹn rí sí yẹn, kóun náà máa fi etí ẹ̀ kó máa gbọ́. Àwọn ọmọ ẹ̀ wèrè tó yẹ pé wọ́n ń fi ẹgba fún wọn lóúnjẹ yẹn, kóun náà máa gbọ́ pé wèrè tó wà lára wọn yẹn, ara ìyá wọn ni wọ́n ti gbà. Kò ṣe pé nǹkan ṣẹlẹ̀ sí wọn, yàrá ìyá wọn, ẹ̀jẹ̀ ìyá wọn ló wà lára wọn. Imagine a grown ass woman, a woman in her 50s, to be uttering all that sort of badadash with no concrete evidence. Olórí burúkú rẹ̀ náà ló máa lànà sọ pé ẹ Wunmi pa Mohbad because their husband and wife, they slept on the same bed, and because he call ya Mohbad. Ṣẹ́gbọ́n kankan ni, ṣẹ́gbọ́n kankan ni? And we say, excuse me, èyí kó tó yẹ kó pa Liam, ọ̀wọ́n evidence Aries nìyẹn. A so-called àlòkù òyìnbó, a so-called have been in America for more than 2 decades. A so-called I have a American passport. I have a jacuzzi. I have 16 television in my room. Olórí burúkú ẹ̀ nìyẹn o. A so-called I have a Benz. A so-called èmi láyé mi, owó wà lọ́wọ́ mi, mo ní Bitcoin. Imagine tó bá béèrè lọ́wọ́ Aries ń sin àlòkù òyìnbó sí pé kí ni evidence ẹ̀ ń sìn, because Wunmi said ṣe gbọ́n kankan ni, because Wunmi, because they slept on the same bed, you should know what happened to your husband. Imagine, àṣé Aries ti ya wèrè tipẹ́tipẹ́ lọ́jọ́ pípẹ́. Record tí mo gbọ́ lánàá yẹn, ẹ̀mí ọmọ, ah, Satemi, ah, no, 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 Satemi, ẹ̀ bá ti sọ fún wa látijọ́ yìí pé record báyìí wà nílẹ̀. Ọlọ́run mi tẹ̀ ní bọ́dà ara mi lórí Aries. I no go even answer am. I go just put am for the same place where I put Susan. I go just put am for there because she no different from Susan at all, at all. And Deputy said something that there was one recording too where she was doing analysis. She was saying Pakistani people, Arabian people, that Liam look like some people. I can't, I don't know if my memory serves me right. She was saying wọ́n sọ pa Liam, wọ́n náà wá gbé bí signboard jáde, wọ́n analyse pé wọ́n Pakistani, Liam jọ Pakistani 30%, ó jọ wọ́n náà ṣàṣọ̀rọ̀ yẹn bala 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 bala. So Aries ti ya wèrè. Wọ́n ní she did a poll with Asians. Ṣé Aries sórí pé ọpọlọ ẹ ò jiná, sórí pé ọpọlọ ẹ ó ti yòrò, ó ti contaminate? You no get sense. If you can open your dirty mouth and be uttering that nonsense that I listened to yesterday, I give up on you. Now I understand why I say you cannot heal. Ó ti wà messed up. Ó ti wà messed up mentally. Nobody can heal you. Ó ti lọ far far far. Ó kọ́ yẹ pé you've learned to camouflage your own mental illness. Irú sísá yẹn kò tí mo bọ́ ṣe ń camouflage tiẹ̀. Irú Adédoyin wọn tí mo bọ́ ṣe ń camouflage tiwọn. Ìwọ ti lẹ́yìn ẹ̀, ó ti mọ bọ́ ṣe ń tune ẹ̀ down. Tó bá ti wá wà ní closet ẹ̀, wèrè yẹn á wá jáde in full full moon. Bó tó bá ti wà ń ta, ó mọ bó ṣe máa sọ òyìnbó tó máa fi máa kọ́ àwọn ìlọ́bẹ̀ jọ́sà, wọn ò ní rí pé ọpọlọ ẹ̀ ó ti ya wèrè tipẹ́. Imagine àdúrà ọ̀rọ̀ tó sọ lánàá yẹn. Olórí burúkú ni ẹ o, olórí burúkú ni ẹ, olóṣì yẹn, aṣòṣì máa mọ̀ ní ayé ẹ ti pìyìnkì. Come for me. Ó mọ̀ kó máa wá fèmí, èmi mọ reason why tó fi gbalúdé lórí ọ̀rọ̀ tèmi. Come for me, èébú mi ò sí lẹ́nu ẹ. Ìwọ làgbàlagbà, ìwọ lójú máa tì, ìwọ ní màá nà pa kẹrẹ, because tó bá ń ṣorí burúkú ẹ, tọ́wọ́n ọmọ ẹ ò lè gbé ẹ wọlé pé mọ́mísí òṣìṣẹ́ ṣe ń ta ti tó ẹ wọlé. Irú àwa báyìí làwọn máa fojú ẹ, làwọn máa fi máa dánrin. Ìwọ lórí burúkú àṣòṣì mámọ̀ yìí wà gbàyà yìí. Imagine the nonsense you are saying. Ẹ ọba, ẹ wá gbọmọ yín o, orí adé òun sùn tá o. Imagine a woman in her 50s, a fool at 50 years old. Ẹ rí pé it's a fool forever. So I digress. Kórí burúkú lọ, mi fẹ́ máa sọ̀rọ̀ ẹ. So ẹ̀yin tẹ́ bá fi pé nǹkan tí Bukky Bukola Jesse kò pay yín, ẹ lọ sí platform yín, kẹ́yìn náà máa fẹnu wú géètì. Spicy goat, spicy asun, ọ̀rọ̀ tí Bukky sọ yẹn, tó o bá pì ẹ́ lọ sí live tiẹ̀ náà. Mi ẹ wá ná, ta ló fún Spicy Goat yẹn gan ní visa lọ sí Amẹ́ríkà? Báwo ni gẹ́yìn ṣe dé Amẹ́ríkà? Hey.
Àbí ó ṣọmọ ọ̀dọ̀ fún àwọn olówó kan tó yẹ pé wọ́n wá mú dání ìgbà tó ń travel, bí òun ní nání wọn, wọ́n kàn fi pé kàn fi compensate ẹ̀, because eléyìí o, village goat leléyìí o, this one na local fowl. Báwo ni irú GB Kenny yẹn gan, báwo ni GB Kenny ṣe dé Amẹ́ríkà? Ha!
Wọ́n fi spicy gist, wọ́n fi ṣọmọ ọ̀dọ̀ lọ́nà.
Ha!
Wọ́n fi ṣọmọ ọ̀dọ̀ kó máa lọ bá wọn tọ́jú ọmọ.
Báwo ni irú TB Kenny yẹn, TB Kenny dé àwọn máa sọ English, ẹ máa rò bí ó ń pọ̀fọ̀ ni. Báwo ni wọ́n ṣe dé Amẹ́ríkà?
Èmi ò tí Èmi ò tí believe pé TB Kenny wà lamẹ́ríkà o. Mo sì máa ń sọ o, mi ò tí gbàgbọ́ o, mi ò tí gbàgbọ́ o.
Candy, I no blame you o, because if that one dey speak English.
Ẹ gbàgbọ́ o, ẹ gbàgbọ́ o, kí ṣojú wọn tó wà l'abroad lórí wọn pé o, èyí àwọn tẹ̀mí mọ̀ dáadáa that they look responsible, they have good job, they have husband, they have children tí wọ́n ń tẹ̀lé jòsí wọ́n wà.
Ó tọ́ ni ṣá.
So ẹ believe o.
Ó tọ́ ni.
Ah.
Candy, Sayemi is right. You are right. Sayemi is right. She's right. Because kò sí ni ó kẹ́ worú ẹ̀ yìí tó sọ pé òun jẹ vegetable open bomb, àbí kí ni báwo ni máa yẹn ṣe máa ń sọ? Candy, remind me na. He put ẹ̀fọ́, he now give, I will now do kukukukuku. He put pankẹ́rẹ́.
Òun jẹ, I ate vegetable, my mommy detonated it.
My mommy detonated it. Ṣé àmọ́ pé Amẹ́ríkà ló ń gbé ṣá? The guy is an American o. Ó ní ó ní American passport o.
No. No. No, kò sí lamẹ́ríkà. No, kò sí lamẹ́ríkà. Nàìjíríà ló wà. Ó máa wà lọ́dọ̀ láti àrò oko ni. Ó ti lọ, ó wà nínú conference tí Yomi ṣe yẹn, òun ló wọ native ń bẹ̀. Kò sí lamẹ́ríkà, ó parọ́ ni.
Ẹ bọ ṣe ok, ṣe bó sọ pé òun gbéyàwó òun wá sílùú òyìnbó ni?
Ìyàwó ẹ̀ ló gbé wá sí Amẹ́ríkà, òun ò sí lamẹ́ríkà.
Said Ok, ẹ sọ ẹkún wo ló wá sun bíi pé òun lòún gbéyàwó ẹ̀ wá sí gbéyàwó, bíi pé òun lòún mú ìyàwó ẹ̀ wá pẹ̀lú ìwé ẹ̀. Ẹkún wa ni Samson sun? I don't understand. Ṣùgbọ́n sọ pé bíi pé òun lòún fìwé God Almighty, ah, Mohbad, you do this one o, because ah, Ọlọ́run, on a norm, because me, I'm very selective when it comes to mingling with people. Mo are very selective gan.
Ẹ̀ka Ẹ̀ka comment Lilibet.
Ah, they say Lati gave him 10K giveaway. Ah, I give up. Ẹ má bínú. Ẹ̀yin èèyàn, ẹ má bínú.
Tẹ bá rí bó ṣe rí gan, irọ́ ló ń pa kóun rọ́yàwó lọ sí Amẹ́ríkà. Tẹ bá rí bó ṣe rí.
Ẹ bọ̀, okay, Candy, you know hear wetin he talk? Ó sọ pé òun gbéyàwó wá sí Amẹ́ríkà. Àbí ìwé náà, ṣé ò lísìn sí kan tó sọ ń gbà yẹn? Pé ó fún òun lẹ́fọ̀ọ́.
Wèrè ní gbogbo wọn. Ṣèbí kan náà wà tó máa ń pariwo kiri nígbà tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé dókítà lòun.
Irọ́ ló máa ń pa, irọ́ ni.
Okay, Sasidi, ẹjọ́, Sasidi, please, can you put in the comment section?
Ṣèbí kan wà nù wọn.
Ṣebí he said he brought his wife to America.
Ó sọ bẹ́ẹ̀ lóòótọ́. Àní conference tí Yomi ṣe, òun ló ya fọ́tò pẹ̀lú ọmọ failure tó fi kíní báàgì kíní sọ́rùn tó wọ létí tó ya fọ́tò ń ta.
Ah, Ọlọ́run.
Gbogbo wọn ló máa ń jẹ́ nǹkan tí wọn ò jẹ́ níbẹ̀.
Mummy Yẹmi, ẹ Mummy Yẹmi, ọkọ tó bá ń pa mí lẹ́yìn kan àwọn people yìí. The way bó ṣe máa ń rate ara wọn, èmi máa sọ pé ah, lọ́ọ̀yà lòun.
Bẹ́ẹ̀ni.
Èmi máa
Bẹ́ẹ̀ni, èèyàn kan ti sọ lórí platform Mojúyọlá tó níyà òun wà ní abroad, pé abroad lòun ń gbé. Níbi tó jókòó sí yẹn náà, bóyá ó ti gbàgbé lónìí à báwọn ò bá ṣáà tiẹ̀ lọ sílùú òyìnbó yìí, àwọn ọmọ àwọn lọ bó ló ti parí.
Ó ti parí. Ọlọ́run. Because why would you even lie to what you are not though?
Ṣèbí wèrè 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 Wicked lady yẹn náà ló ti sọ́ńdà kan pé Amẹ́ríkà lòun ti ń sọ̀rọ̀ báyìí, ó ń ṣe show ní alẹ́ ọjọ́ yẹn.
Thank you.
Wọ́n wá ń béèrè tí àwọn lamẹ́ríkà lòun wà báyìí, wèrè tí àṣírí ẹ̀ tó tú pé ọmọ olóṣò Dubai ni.
But mommy, ẹ má bínú, why do people like lie like that though? I don't know why. Èmi ò parọ́ nǹkan tí mi bá jẹ́ o, I don't know. Èmi ò parọ́ nǹkan tí mo bá jẹ́, and gbogbo wọn tó wà ní ọ̀ team mi, tí wọ́n bá sọ fún ẹ pé báyìí ni, wàá bá bẹ́ẹ̀ ni. Wàá bá bẹ́ẹ̀ ni. Èmi ò second guess Wùnmí, no. That's why if you are a Wunmi supporter and I know you to be Wunmi supporter, I will never hide myself from you láyé láyé, because mo mọ̀ pé ẹ̀yin kẹ̀ tó bá ní èèyàn come correct, Wunmi team ló ń jẹ́ bẹ́ẹ̀. Why will you be lying pé ẹ kíní Amẹ́ríkà ni ẹ, o wà lamẹ́ríkà? What about tó bá pé èèyàn tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ gan ó wà lórí platform yẹn? Báwo ló ṣe fẹ́ ràn ẹ́ lọ́wọ́? Ìwọ tó yó, tó sọ pé o ti yó, like, how would they even help you? Ó wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ alákadá. I don't know, na why for people o. So Bukola Jesse, pẹ̀lẹ́, ṣùgbọ́ pẹ̀lẹ́, bó bọ́ ń bẹ̀ ṣóm lucky, ṣùgbọ́ pẹ̀lẹ́.
Next time tí wọ́n bá tó bá rí èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bímọ, wàá sọ pé kó má fi léèsì jó lẹ́nu, pé kí wọ́n fi aṣọ gidi kó fi jó lẹ́nu. O ò ní decorum, o ò ní decorum, and you don't know what to say. Saduki, ẹjọ́ ẹ play fún wa. So ẹ̀yin èèyàn, àbọ̀ mi rèé o lórí ọ̀rọ̀ Bukola Jesse o. Ṣé mo wíire àbí mi wíire?
Ẹ máa sọ mí.
Àmì mọ̀ mi ẹ̀mí sọ.
Ẹ máa tún Mi sọ lágbára Ọlọ́run.
Àmì sọ tó bá pè yín.
Kò ní já sọ mọ́.
Àmì o. So, ah, okay, I'm laughing. Mọ̀mí Yẹmi, ọ̀rọ̀ tí Bukky ṣe lé nìyẹn, ah, I'm laughing.
Bẹ́nẹ̀ bẹ́nẹ̀, ẹ̀yà kan gòkè ṣá, ẹ fọ́ gbogbo table table táwa ṣe manage.
Bẹ̀nẹ̀, Ẹ má tí ì bọ́lẹ̀ ò Bẹ̀nẹ̀.
Okay, ẹ já mi sí i.
Analysis pọ̀. Wọ́n ní èyí tẹ́ bá Analyse pọ̀ tẹ́ bá analyse.
I'm laughing.
Ẹ ráyè.
I'm laughing.
Ẹ kalẹ́ pàpà. Kan ló jẹ́ fún mi lálẹ́ yìí bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí Bukky sọ jáde lénìí, ọgbẹ́ ọkàn gidi ló jẹ́ fún mi because wọ́n ní ibi tá à ń lọ kò jìnnà mọ́.
Àǹtí mi Ìyábọ̀dé tọ́lọ́mú ṣe kíní kọ́ lélẹ̀.
Ṣùgbọ́n Bíbélì náà jẹ́ kó yé wa wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun ni ẹnì kejì rẹ.
Òun náà ni. Ìgbà tí mo ní mad woman. Ọlọ́gbẹ́ ọkàn.
Tọ́jú ẹ̀. Then eléyìí máa jẹ́ lesson for everybody wípé kì í ṣe gbogbo nǹkan ni owó lè ṣe. Ẹlòmíì máa fún ẹ ní token, wọ́n á fi gbọ́ odidi ọ̀rọ̀ lọ́wọ́ ẹ. Nǹkan tí mo rò pé ó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run kó mú wa kúrò nínú ìpọ́njú. Àìní òun ló mú kí bàbá Mohbad máa rí irú ìrìn tó ń rìn yìí.
Ìyábọ̀
Tó bá pẹ́ bàbá Mohbad bá jẹ́ Ọ̀tẹ́dọ́lá, tàbó jẹ́ Dangote, tàbó jẹ́ Adeleke, ta ní Bukky Jesse tó máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó máa sọ jáde sí wọn? Èmi ò blame Bukky Jesse, wọ́n mo blame ìpọ́njú. Èmi ò dẹ̀ blame Bukky Jesse, mo blame family bàbá Mohbad. Ẹ wọ́n ní ẹ má fi ọ̀run yọ̀ wá, gbogbo wa pátápátá la dágbádá ikú. Ọlọ́run ò dárí nǹkan kan ṣoṣo tọ́lọ́run ò dárí jì gbogbo wa ní ikú. Ṣé rí ẹsẹ̀ mẹ́fà yìí àpàpà, everybody will go inside, but we don't know the appropriate time that we are going to 6 feet. But by the time we are going to 6 feet, let the Lord give us glory láti jẹ́ kó ká iṣẹ́ eré mọ́ wa lọ́wọ́.
Ah, ah, láti bo.
Mo yàgò fún máa lọ sí platform, platform, platform lẹ́nu ọjọ́ mẹ́ta because kò sí bí mo bá dé platform tí mo bá dúró síbẹ̀, àwọn tó máa gbé ọ̀tá mi ṣépè, wọ́n máa gun bẹ̀ wá, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé, they will be cursing me bitterly. So I have to stop coming out for this boy on platform, but I know I'm doing it with my mind.
Ìwọ náà mọ̀ pé ní èpè ni ẹ́.
Èmi ni wọ́n sọ wípé mo ń lọ, èmi ni mo lọ sí Nàìjíríà lọ́dún yìí. Èmi tí mo dẹ̀ lọ sí Nàìjíríà lọ́dún yìí, kódà gan kò sẹ́ni tó òkú tí mo lọ ṣe nílé ni mo lọ ṣe, mi ò lọ anywhere. But èmi ni wọ́n sọ pé mo lọ sọ́dọ̀ Elégùṣì, mo lọ gbowó. Mo dẹ̀ ti ṣépèlé lórí gbogbo ẹnikẹ́ni tó bá torí òkú Mohbad gba ₦1, tó bá bí igba ọmọ, kò ní kẹyọ kan sí lọ́wọ́. Then ẹ̀jẹ̀ Mohbad ó máa máa tú wọn láṣìírí káàkiri ni. I will never take one dime because of Mohbad lọ́wọ́ anybody. Mo ti rí ẹni tó wọnú kí lẹ ti ń pè, messenger mi wá pé fún wọn ní kí n fún wọn ní America account mi àbí kí n fún wọn ní Nàìjíríà account mi kọ́ fún mi ní five million.
Dẹnu sọ̀hún, Ta ló mú ẹ rí? Ta ló mú kòló ẹ lọ́yọ̀ọ́ àtẹ̀jẹ́ tó lè sọ̀rọ̀?
Wọ́n ní pé kí n má dá sọ̀rọ̀ Mohbad mọ́.
Ah, olóṣì.
Pé kí n jọ kí n má dá sọ̀rọ̀ Mohbad mọ́.
Àgọ́.
Nǹkan tí mo bá mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, kí n má sọ ọmọ wọn fún mi ní 5 million, kí n mú account mi wá.
Ah, why báwo làwọn àgbàlagbà ṣe máa ń parọ́ báyìí, Sadukia? Why do grown up people lie like this though?
Mo ní mo ní tó ju five million lọ lọ́wọ́.
Ẹ tí gbọ́rọ̀ rárá, ẹ máa
Mi ò ń ṣoníṣẹ́, èmi ò yé bí ò dẹ̀ pa mí, mi ò dẹ̀ lè torí òkú ọmọ ọlọ́mọ gbowó. So gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ lọ Nàìjíríà tí wọ́n fún ní sanction pé bóyá tó bá dé Nàìjíríà wọ́n á mú un, tó bá torí ẹ̀ gbàbọ̀dẹ̀ fún Mohbad, ikú tó pa Mohbad ló máa pa gbogbo àwọn ọmọ wọn.
Ewé.
Because bí mo ṣe wà yìí, Mò ń sunkún ọkàn nítorí boy yẹn, because kò sí ẹni tó máa nírú boy yẹn lọ́wọ́ tó máa ní kó fòṣánlẹ̀ kó kú. Last born mi gba ọdún kan lọ́wọ́ Mohbad ní last born mi gbà lọ́wọ́ Mohbad, ọdún 1 àtoṣù 11. So màá wá ní irú Mohbad yẹn lọ́wọ́, màá wá ní kókó kú nígbà tí mi ò gbàdúrà kọ́mọ mi kú. Ẹ fi wọ́n sílẹ̀ àpàpà. Let everybody do whatever they want to do, but I believe in something. Mo gbàgbọ́ àwọn Catholic wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní, "I believe in God, the creator of heaven and earth."
Awesome.
Ẹni tá a fi ẹ̀mí mímọ́ lóyún, ẹni tá a bí nínú Maria Mundia, mo ó ní mo gbàgbọ́ wípé Mohbad máa gba justice no matter the case may be. Kò sí bọ́n ṣe lè gbógun ti bàbá ẹ̀ tó, kò sí nǹkan tó lè ṣe fún bàbá ẹ̀ tó, bọ́ọ̀ yẹn, Ọlọ́run máa fún ní justice, àfi tí ò bá sí Ọlọ́run lókè.
Gba justice Tẹ́lẹ̀ ẹ̀yin lẹ́ ń wá justice tí yín tẹ́lẹ̀ rí.
Tọ́lọ́run bá wà lókè, Ó gbé ọ̀tẹ̀ lọ́rọ̀ Bá a ṣe ń pàkan nìkan wí.
Mohbad ti gba justice. Ẹ kó sì lọ.
Gbogbo ẹni tó dúró sí kọ̀rọ̀ tó ń darúrú omi bàbá Mohbad, tó ń dà láàmú lórí justice for Mohbad, ikú òjijì máa wọlé tó àwọn ọmọ ẹ̀, torí bí mo ṣe wà, wọ́n ti sọ mí lájẹ́, wọ́n lèmi ni mo lọ ń gbowó. Èmi tí wọ́n dẹ̀ ní mo lọ ń gbowó, mò ń wọ Nàìjíríà ṣeré. So ẹni tó bá gbowó tàbí tó bá torí pé kó lè wọ Nàìjíríà tó lọ ń gbowó, á gbòkú ọmọ ẹ̀sìn lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Bàbá Mohbad, ẹ ní fojú sunkún ọmọ mọ́ o, but justice tẹ̀ wá lórí bọ́ọ̀yì, èmi ò mọ bọ́lá ṣe máa ṣe. Èmi mọ̀ pé ó máa rí lọ́la inú àdúrà tí mo wà, 72 hours tá a wà lọ́wọ́lọ́wọ́ ní Covenant of Mercy.
Kò ní dáa fún ẹ bó ṣe dárúkọ church yẹn, kò ní dáa fún ẹ.
Bàbá Mohbad, ẹ máa gba ìdájọ́ òdodo lórí
Gbogbo àdúrà 72 hours tí wọ́n gba, èpè tí wọ́n ṣẹ́ ń bẹ̀, ó máa dà sórí ìwà àtàwọn ọmọ ẹ.
Thank you very much for giving me opportunity to talk to your platform today.
Mummy Yẹmí, kí ló ṣẹlẹ̀ gangan?
God bless you.
Awesome.
Please to understand what I'm saying.
Àwọn tẹ́ kẹ́ máa fi ṣe yẹ̀yẹ́.
Gbogbo deliverance tí màá yẹn ṣe, gbogbo ẹ̀mí òkùnkùn tó lé jáde, ó máa padà, ó máa tẹ̀lé ẹ
What I know about what he told me is what I said. And I said
You see
Kí ló dé tẹ̀ ń serious?
lọ sílé ẹ̀ ní lágbára Kristi.
Ẹ máa fún wọn ṣe yẹ̀yẹ́ jàre.
I didn't go to Nigeria.
Ìyẹn náà mo fi ń ṣe, ṣé mo yẹ̀ṣẹ́ tì wọ́n ni?
But when this thing happened,
You see him one on one.
Gbogbo èpè tẹ́ ń gbé wọn ṣẹ́ nìkan.
She talked to Elegushi on phone before.
When this thing happened newly,
As regards Wumi's case, that she said she talked to Elegushi that asked her the connection she has with Wumi. And Elegushi told her that she only had affair with her once. That Elegushi even said that dirty lady.
Ó ti da.
Mommy record that came out that time, one time like that.
Exactly. Mommy Iyabo Oyerinde.
Ó ṣe wá jẹ́ ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan ló máa ń bá Wùmí ṣe báyìí? Mohbad ẹ̀kan, Elégùṣì ẹ̀kan.
Yes.
Call Baba Mohbad. Talk to him one in one.
Ẹ but ọ̀ ṣe ẹ̀kan fèmí bọ́n ṣe ṣàǹtí Jùmọ̀kẹ́ náà ẹ̀kan náà ni Wùmí náà ẹ̀kan náà ni
And the next thing I will see is they they summon the man to police station. Then I called him. I
Bóyá kẹ lọ bóyá kẹ lọ pray fún ẹ̀kọ̀ọ̀kan o.
Mohbad náà ẹ̀kan náà, Elégùṣì náà ẹ̀kan náà ni. Kí ló ń ṣẹlẹ̀? Èwo lológun one night stand báyìí?
Yes.
If you are the son, if you are the owner of this boy, collect this
Àwọn wèrè.
Ẹ̀kọ̀ọ̀kan là ń jẹ lọ́wọ́ yìí.
boy. Tell this man, I don't know anything about the pain of your son, but mistakenly, I'm the owner of this son.
Mistakenly.
You understand what I mean?
He said, finish, finish.
Olórí burúkú ìyá yìí.
And I didn't say more than that. And I discovered that he doesn't want to do what I asked him to do. I block him up since January last year. I don't talk to him again.
Wọ́n block ọba lórí ẹ.
Sister Dókítà, ó ní show kan tí mo ti bá pàdé tán bí pé ṣó family Elégùṣì, ó lóun ò ṣe family ẹ̀.
Mommy, ẹ má bínú. Mommy,
I know him. I know him when I was in Nigeria. And it's because of Mohbad case, I don't talk to him again. You understand?
Yeah. Okay.
It doesn't offended me in any way. But because of Mohbad case, make me not to talk to him again. I don't. It doesn't offend me. It doesn't offend me. But what I told him as an elderly person, I told him, please, sir, rectify if you are the owner of this boy.
Àwọn ìyá yìí wà wọ́n wà lórí medication.
Collect this boy instead of messing you around. Arifa say say his own.
Bukky Jesse was saying so Everybody was saying so.
Arifa said his own. Ó dẹ̀ lọ ẹ̀wọ̀n. Bukky Jesse said her own.
Arifa even said Arifa said he saw he saw
Ó gba court case. Yes, ẹ̀gbọ́n náà orí yín kú. Ẹni pẹ́ ti ṣe èrè.
Elegushi car.
Elegushi's car at Mohbad house the day Mohbad kpai.
House.
That's the reason why I called him and said, "See what this boy was saying about you. See what everybody was saying
Ṣé ẹni tẹ́ ń tèkì ọ̀rọ̀ ẹ̀
So ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
about you.
So kábíyèsí máa entertain gbogbo gígùsì.
Watching you. Why you let them tell them you are not the owner, you
Abẹ́rẹ́ nǹkan.
Hey, wàhálà wa o.
are not the one that fight this boy."
Arifa said his own.
Ìyẹn kábíyèsí náà.
And that time was the time he came out and disowned Sam Larry. And that time was the time he came out and disowned Liam, said he was not the owner of Liam.
Ìyábọ̀ lọ lògùn ẹ. Ìyábọ̀ lọ lògùn ẹ o.
When I said, okay,
Mommy, mommy, má bínú.
Lọ lògùn ẹ o, káwọn ọmọ ẹ lọ tọ́jú ẹ o.
Mommy, have you ever asked him about what is the reason why Mohbad put your name on the petition? Why is your name on that petition?
See what See, let me tell you something.
Olùṣẹ́ lárùn ọpọlọ.
Sam Larry, according to what he said,
Woman náà lójú ṣó lójú sọ wọn máa lè rí gbé.
Anytime Sam Larry was at the beach, Sam Larry used to call himself Elegushi. You understand what I'm saying?
Yeah.
That's what he told me. He said it was not the one that sent Sam Larry to go and beat Mohbad. He knows nothing about the beating of Mohbad. He doesn't know that Sam Larry was beating Mohbad. You understand? And I now ask him, "Baba, why? What is your name doing in the petition?" He said he doesn't know anything about that, but he knows Sam Larry used to bear Sam Larry Elegushi. So he has nothing doing in Mohbad's beating. He has nothing doing in Mohbad pie. That's what he told me. And some people are pushing me to say what I don't know, what I should not be saying about him. Why should I be saying what I don't know about him? I don't, it doesn't offend me. The man doesn't offend me.
The mommy, oh, mommy,
It's a good person to me. So it's because of the case of Mohbad, I didn't talk to him almost by January now.
Mommy. But mommy,
It will be 2 years I don't talk to him again.
Mommy, you know, it's somehow it looks somehow dirty. This issue looks somehow dirty, eh? Because when Baba Mohbad say Ale, Ale, Ale is in Oba Elegushi name. Is it the name?
See,
The name is it Oba Elegushi name Ale?
Orúkọ ẹ̀ ní. Àlè náà ni.
Papa, let me tell you something.
Mommy,
But that was the reason why when Baba came out and Baba said he was summoned by Oba Elegushi that we should pray for him. That very day, I put message down for Kabiyesi. I say, "Sir, if you wake up anytime, call me." And he called me and I said, "Sir, why do you have to summon Baba to police station?
Ayé obìnrin yìí ti bàjẹ́ pátápátá ni.
Are you àlè tó pa ọmọ?"
Yes, sir.
He said no. He said he doesn't summon him to police station because of àlè ló pa ọmọ. Pé but because of the petition that he said that he was the one that his name was in the petition. And I said, instead of that, if you know anything about this baby, call this man. That's what I told you. Call this man. Apologize to the man that this guy did not tell me that it was an husband house.
Okay, mommy.
But
Mommy, oh, mommy, mo do am small, small, mommy. Mommy, okay, see, you know, say he said because of the petition. That's why, because Baba called his name on the refer him to the petition. That is why he invite Baba. Okay, if that was the reason why he correct Baba, why did they not keep Mr. Goresi passport? That one is out of wickedness.
I know nothing about that. I don't even know that a Guresi passport was seized.
Oh.
Not until recently, maybe like 2 months ago. I don't even know that Guresi was the one that stood for Baba. I never knew that Guresi stood for Baba. You understand? But recently, when he now came out to tell Daddy Yo that his passport was released, that was the time I knew that it was Guresi that stood for Baba.
I knew nothing about that one. And I knew nothing about this case again because since almost by next month now, on the 14th of January, it will be 2 years that I have spoken to this man because of Mohbad. I have nothing hidden. I did not abuse Elegushi. I did not lie on him. It's what I heard from him, I said. And I did not put any, I did not rope him. I did not rope him. That's why he cannot challenge me because I did him no harm. He can't challenge me.
You are trying to help him now. You try to help his name to clean his name.
I did not. I did not. He knows. He knows. He knows that I did not abuse him. I did not hold him. I did not. What he did not tell me, what I did not hear from him, I did not say it out.
Ìgbà tí mo gbọ́ kí ni ẹ̀, mo ní ah, ó dà pé ibi tí nǹkan táwa Yorùbá máa ń sọ pé fàbúò kó máa ro, ibi tí kinní yẹn ti jáde nìyẹn. Honestly speaking, she will believe herself 1,000 years to come. If you sit her down, explain everything, she's not gonna believe you, trust me. Tẹ bá notice wípé ìgbà kan wà, bó tẹ̀ jẹ́ wípé Aries náà ní tiẹ̀ lára nígbà yẹn náà, ó sì ní lára náà nísìn. Ṣe mọ̀ pé Aries àti kinní lọ́jọ́ máa ń lọ kiri, àti Suzy, òun ni wọ́n jọ máa ń lọ kiri. Ṣé tẹ bá rántí pé nígbà yẹn, tí Suzy bá ti sọ̀rọ̀ dé stage kan, Aries máa sáré wọlé, ó máa fẹ́ kí Suzy dákẹ́, á ní kí Suzy dákẹ́ because ó ti mọ̀ pé ẹ̀kíní yẹn ti dé sí ní period yẹn. So Suzy á dákẹ́, òun á wá continue láti máa sọ̀rọ̀ lọ, just for Suzy to go and rest, take a break, because ó get pé nǹkan tó ó mọ̀ dáadáa pé nǹkan tó ń ṣe é nìyẹn. Tẹ bá ń bá Suzy jà, tẹ bá rántí dáadáa, Aries máa wá síbẹ̀ láti wá gbèjà Suzy, because ẹni tó bá ti mọ̀yàn tán, ó mọ Suzy tán pa.
In fact, it's as in fact, tó bá ń sọ gbà mí, á ní, "Suzy, go and rest, go and take a break."
Go and rest, God bless you.
Yeah, ó máa ń sọ fún.
Yeah, because ó get ẹ̀, ó mọ̀ nǹkan tó ń ṣe. Ṣe wá rí nǹkan tí gbogbo àwọn people yìí ṣe kórí jọ papọ̀ síbì kan ni wípé the same disease ni gbogbo wọn ní. So àwọn bó ṣe wà yẹn, ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ, ó máa máa yé ara, ó máa máa yé wọn. Wí àwa sane níbí báyìí. Òun ló ṣe dàbí pé ọ̀rọ̀ yìí máa ń jọ wá lójú pé, ah, báwo ni life àwọn èèyàn ṣe bẹ̀. But trust me, 99% of these people, they are battling mental health problems. Nobody can tell me otherwise. Irú nǹkan tí woman yìí sọ yìí, wọ́n fà òun ní 5 million, òun bá kinní sọ̀rọ̀. Some of them can even say, "My father is Donald Trump. What do you have to say?" "Oh, that's okay." But if you start giving them that opportunity to keep talking, they will, ẹ wo irọ́ tó máa pa fún yín gan, èyí gan wò pé, ah ah, irú irọ́ wo leléyìí? They cannot get over it o. Let me tell you, tá a bá rò pé bóyá à ń expect káwọn people yìí jáde wá lọ́la kọ́ wa máa sọ wípé, ah, ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? No, 90% of them will never come out to apologize because they believe in their own lies. Mental health problem ni this woman tó ń sọ̀rọ̀ yìí. Mo ò ní parọ́, apart from pé bóyá pé kinní, àánú ẹ̀ ṣe mí honestly, because she's in her own world. Bó ṣe wà yẹn, she's in her own world. Kò sí nǹkan tó fẹ́ sọ fún eléyìí, kò lè gbọ́, kò lè gbọ́, kò dẹ̀ ṣe intentionally. Trust me, this one kò ṣe intentionally. Tá bá sọ pé àwọn wo ló ń ṣe intentionally, Bukky, because Bukky is evil and wicked. Bukky máa mọ̀ pé irọ́ lòun pa, but just because ó ń wá audience, ó ń wá views, Bukky máa máa parọ́ lọ. But the moment tó bá ti rí pé nǹkan tóun ṣe yìí ò, it doesn't go her own ways, Bukky máa padà wá. Bukky á padà wá wá apologize. Bukky ìṣẹ́ nǹkan tí Bukky tọ́ pé Bukky ṣe yìí, she has done it over and over and over and over. Láti ìgbà wo ló ti ń ṣe? Tí mi wí case Mohbad yìí kan ló máa jẹ́ last one. Ẹ tún máa wòran, tí nǹkan mi bá tún ṣẹlẹ̀, Bukky á tún jáde, á tún sọ. Tó bá tún ti realize pé kinní, á tún bọ́ta to apologize. Bukky ò ní mental health problem bóun ṣe wà yẹn. Òun wà evil, ó wà evil. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ irú trauma tó go through when she was young.
No.
Àwọn
Ẹ Star City, bí bàbá Bukky ṣe rí nìyẹn o.
Yeah, so ẹ bí bàbá ẹ̀ ṣe rí nìyẹn, but àmọ́ bóun náà nǹkan tóun náà experience wẹ́ṣá kí la expect kó experience.
Bí bàbá
So gbogbo àwọn kinní yẹn, nǹkan tó ń affect life Bukky nìyẹn. Bukky ò ní mental health problem, òun kọ̀ wà evil ni. But you see this other set of people, this Ìyábọ̀, because mo kàn ń gbọ́ gbogbo nǹkan tó sọ yìí, mo dẹ̀ mi rí pé ah, mà ṣe o. Ṣe rántí nígbà tí àwọn ìyá mi wà, ẹ mọ àwọn tó ti pa ní Naija, tó ń sọ pé ìyá yẹn ó ń bọ̀ láti inú ẹgbẹ́, ó wá jábọ́, ó ṣe mental health problems, tí wọn ò mọ nǹkan tó ń ṣe, tọkàn máa rìn kiri, ẹlòmíì lè ti bọ́ṣọ, àwọn èèyàn á ti nà wọ́n, wọ́n á ní àjẹ́ ni, ó ń bọ̀ láti ibì kan, ó ń bọ̀ láti ibì kan. Wo ìyá, wherever you are hurting, wherever you are, báwo mo fẹ́ sọ ibi, I don't know, but God will heal you. But àwọn tó ẹ wá lọ ń sọ̀rọ̀ fún, àwọn yẹn ló yẹ kí wọ́n wá mọ̀ wípé ah, something is wrong. But because àwọn náà wà evil, evil minded people, ẹ wá kó ara yín jọ, ẹlòmíà sọ̀rọ̀, ìwọ torí ẹ bá pé kò yẹ kó realize wípé eléyìí ò kò bára wọn mu. Ẹ̀dẹ̀jọ́ ń sọ, ẹ̀jẹ̀ ń sọ, ẹ̀jọ́ ń sọ. Ẹ wò ó, àwọn ò lè nírú wọn náà, but tírú ẹ̀ bá ṣẹlẹ̀ náà, there is nothing we can do. Ẹ ká máa check àwọn èèyàn wa dáadáa. Let's check them very well, because irú àwọn tó ń jáde tó wá ń sọ̀rọ̀ yìí, they are not okay. Wọn ò wá okay rárá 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 rárá. Irú bọ́dà Láti, ó lè ní bọ́dà Láti, àtẹnujẹ ló fẹ́ pa bọ́dà Láti, nítorí tí bọ́dà Láti ò bá bá àwọn ẹ̀yin fans mi, tí bọ́dà Láti ò bá bá wọn lọ, 10,000, 20,000 tó ń fún bọ́dà Láti, kò sí bọ́dà Láti ṣe fẹ́ gba ìyẹn. Nǹkan tó ń ṣe bọ̀dà Láti òun nìyẹn. Ṣẹ́rú vengeance yẹn, ẹ Ọlọ́run ló mọ̀ nǹkan tí wọ́n ṣe. Èmi mi tiẹ̀ lè mi lè diagnose nǹkan tó ń ṣe yẹn, mi lè diagnose pé nǹkan báyìí ló ń ṣe vengeance, but you can tell ìgbà tó sọ pé bàbá ẹ̀ wípé wọ́n lé bàbá ẹ̀ kúrò lẹ́nu iṣẹ́ ni, ìyẹn náà lè wà lára nǹkan tó fi ń kanra, tó fi ń ṣe kinní pé ọlọ́pàá ni bàbá ẹ̀, so àmọ́ nǹkan tó ń ṣe yẹn. Bọ̀ṣẹ́rẹ́ àwọn èèyàn yìí, ẹ jẹ́ ká mọ̀ tó máa pé ẹ wò ó, ẹ mọ bí téèyàn bá sick, tó bá gbẹ́ni yẹn lọ sí hospital, tí doctor ti mọ̀ wípé kò sí nǹkan tó lè ṣe fẹ́lẹ̀ yìí mọ́, ẹ mọ́kàn yín, ẹ ká mọ́kàn wá lórí àwọn people yìí, ẹ ká mú ọkàn wá, ara wọn ò lè yá. Ẹ wo ẹ kí lórúkọ ẹ, Adédoyin. Adédoyin bá bọ́ta nígbà míì, Adédoyin máa sọ̀rọ̀ pé wow, ṣé ló sọ̀rọ̀ báyìí? Èmi yẹn ó ṣẹ̀ṣẹ̀ lògùn ẹ̀ ni, ògùn yẹn máa ṣiṣẹ́ lára, ó máa calm, ó máa ra sọ̀rọ̀, ó máa sọ nǹkan tó yẹ kó sọ. But any period tí kò bá lo ògùn yẹn, tí Adédoyin bá bọ́ta, and tell pé ìkọ̀kọ̀ ń ṣe Adédoyin. So mo kàn ní pé kí n sọ fún wa ní wípé ẹ jẹ́ ká mú ọkàn wa. Àwọn eléyìí tí wọ́n bá ń gbọ́, ó ti lọ, ọ̀rọ̀ wọn ti lọ, kò sí nǹkan tá a lè ṣe sí lẹ́yìn ká gba kámú, káwọn family wọn gba kámú lórí ọ̀rọ̀ wọn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ṣé o.
Ẹ má bínú o, Sister Dúkìá, mo fẹ́ sọ story kan, a personal story for so that you know people like this. When I was in the university, because the block of flats, the hostel wà bí block of flats ni, so everybody to their, it's like a private hostel, so everybody pẹ̀lú flat ẹ̀. So there was this woman, she should be in her mid 50s. Ó ṣàkó wá ń gbà yẹn, ó máa kó ẹrù, ẹrù tó ṣàkó, ẹrù yẹn ṣáà pọ̀, ẹ mọ̀ bí àwọn ẹrù wèrè mọ́ lọ́kọ́ mi pé ah, bóyá she was in a hurry to like pack things out of her former house, so èmi ò tiẹ̀ pay attention. So ṣáà wá, ó kí rẹ̀, ó introduce ara ẹ̀ sí mi. Ah, mo ní ah, mi ṣáà máa pè ní "Mommy, mommy," because it's a hostel for àwọn young kids ni, but I think maybe the landlord just needed to fill in that place. So for the first time, she was not a student, she was just like somebody who is working. Tó bá jí láàárọ̀, ọmọ máa ó ṣáà máa ṣe praise and worship, ó lè ṣe praise and worship fún 3 hours. Mo pé ah, bóyá Ọlọ́run bá bí ó jẹ́ Ọlọ́run nìkan ṣáà that she's trying to pay back. So mi ò tiẹ̀ pay attention. Mo ní à pé ah, because our flat was adjacent to mine, so màmá gbọ́ nǹkan tó ṣáà ń ṣẹlẹ̀ ń bẹ̀. So ìgbà mi tó bá dẹ̀ ń dáná, ọbẹ̀ yẹn, mọ̀ pé kí pé èèyàn ṣe ìgbẹ́ àwọn ọlọ́kọ̀ mi pé ah, bóyá ọbẹ̀ yẹn bóyá ó bàjẹ́. Ìgbà mi tó bá dẹ̀ láàárọ̀, maybe ẹ pàdé ní, because we have like a veranda, mo ah, tí wàá kí láàárọ̀, ó máa ṣáà bó ṣe máa ah, kí ló ṣe wọ́n yìí? But me being naive now pé ah, anyway ṣá, bóyá She's just having a bad day that day. So orúkọ ọjọ́ kan, mo ṣáà, àwọn ọ̀rẹ́ mi ṣáà wá kí mi, a ṣáà ń gist. Ó kàn ṣáà jí ní around 1 o'clock. Anybody tó bá fẹ́ pa mí, ẹ̀wọ̀n tó bá jẹ́ pé àjọ wà tá à ń gbé lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ogun ọ̀run. Ah, kí ni ó ń ṣẹlẹ̀ sí wọn yìí? Ó ṣàṣe kínní yẹn títí títí di àárọ̀ ọjọ́ kejì. Ìgbà míì tó bá múra, ó máa múra, ó lè top tó top ò ní bá kíní mu. Àmọ́ níbi àpò ní fashion sense. I was just trying to like justify what was happening to her because I now got to later on work out there are some people who have mental problem, but they are functional. They still go to work, they still have friends, but they are actually sick. Ó ṣá máa, ó máa wọ kò bá bá wa tó wọn pé, ah, pé dress sense woman you get as e be o. But ìgbà tó wá yá, ó wá di pé àwọn èèyàn kan wá wá wá. She went out, àwọn èèyàn kan bíi family members wá wá. We ṣá got talking. Wọ́n wá ní, so the one was not talking to me pé, ah, báwo ni àǹtí ọ̀hún kọ́? Àmọ́ ní à pé she's not around o, maybe she went to work. Wọ́n wá ní à pé kí n jọ, ẹni tí tó bá ṣe, kí n jọ nítorí Ọlọ́run, kí kàn ṣáà máa overlook ẹ̀. Àmọ́ ní à pé no, àǹtí ò dẹ̀ ń fa wàhálà pé, but ẹ̀kọ̀ọ̀kan lóru. Wọ́n ní à pé àǹtí sick gan pé, ah, wèrè ni mò ń bá gbé ṣá. Ọlọ́run, àǹtí sick gan o, pé kí n jọ, anything tó bá ṣe. Ó ṣáà drop number pé like I should always give them a call, like I should be looking out for, you get what I'm saying? Mo ní àǹtí sick, mo ní sick, ṣé wọ́n ní malaria àbí kí ló ṣẹlẹ̀ sí wọn? Àpé wọ́n ní ọ̀ pé kódà gan pé wọ́n ṣe discharge wọn, pé Yaba ni wọ́n ti ń lọ́kọ́ section wọn, pé before pé ah, ẹ̀yin èèyàn, àmú ní òkè, mo ti gbọ́ o. Ṣẹ́rí tí wọ́n lọ báyìí, mo ṣe pé landlord yẹn pé ẹ wá o, wèrè lẹ́gbàá sílé o, èmi dẹ̀ kẹrẹ́, ẹ̀yin ojú màmá mi ni mí o, ìyẹn kò lè wá bó èmi jẹ́ o lóru o. Wọ́n ṣàfún ní quit notice. Landlord ṣáà wá fún ní lọ́ọ̀yà ṣáà wá fún quit notice. Ibi tí wèrè yẹn bó ṣe bẹ̀rẹ̀ sí unfold nìyẹn. Ah, Jesus Christ! Ó máa barricade gbogbo gate, gbogbo entrance tẹ́ bá jáde ló stẹ̀. Ó máa barricade gbogbo, ó máa ní pé anybody ò ní jáde sẹ́ẹ̀, pé ilé yìí òun àti landlord wa lọ́jọ́ kọ́. Ó wá inú yàrá ẹ̀ báyìí, ó wá fi ìgbẹ́ splash gbogbo wall báyìí, ó wá fi red marker, ẹ mọ̀ pé tí wọ́n bá ṣe bíi times lá ara ilẹ̀kùn yẹn, ó wá fi times sí báyìí pé anybody ò gbọ́dọ̀ wọ. Ó wá draw skeleton head sí kíní yẹn báyìí. Ah, èmi ò rí nǹkan báyìí láyé mi o. What I'm trying to tell you people is that mental health is real. The earlier people realize that, the fact that people come on social media to come and talk, to come and jab their mouth, it doesn't mean they are okay. So Russia, so we had to involve the police, the landlord, because we couldn't go anywhere. Ó ṣáà máa barricade. Àfìgbà mi tó bá lọ la ṣe máa bẹ̀rẹ̀ sí fo fence. Ẹ̀rọ tí mo sọ fún yín, no funny o. Tí mo bá pe ibi tí area yẹn, people that know that incident, they will quickly decode. Ó ṣáà àmọ́ láti máa fo fence máa lọ sí class. Pé kí ni gbogbo wàhálà báyìí? Ah, ó ṣáà ní láti pe ọlọ́pàá, àwọn ọlọ́pàá ló ṣàwá wá. People, the doctors that were taking care of her, they had to come. Ah, it was a show that it was a spectacle. Like I've never seen such in my life. They had to come later, later on. La ṣe wọ́n ń gbọ́ story ẹ̀ pé the man that was supposed to marry her jilted her. She was the one that sponsored the guy to America, paid for his schooling, everything. They said she was working in a good company then. Like she practically invested all her life in that guy. So the guy was postponing pé òun máa wá mú, òun máa wá mú, òun máa marry. So people that were tán fún ní marriage proposal in Nigeria, she was rejecting them. So gbà tí time máa fi lọ, bí bọ́bọ́ yẹn bó ṣe rí pé ó wá rí pé bọ́bọ́ yẹn ti marry, ó ti bímọ, only since then she just lost it. So that was the thing that really happened to her. So Sister Titi, you are right, 100%. This story I'm telling you, no be dem say benevolence ló ṣẹlẹ̀ sí. It happened in my school hostel, private school hostel. No be say dem tell me. But if you see this woman on a normal day, she goes to church, she was part of their usher, she goes to work, she was still functioning, she was paying.
House bill, she was paying for light, everything. So wọ́n ti gbà mí gan pàtó ọkọ dé, ọmọ máa advice mi, ah ah, kí n máa lọ ṣọ́ọ̀ṣì o, kí n máa ṣe kíní o. So you guys, is real. Mental health, people really have it, I'm telling you, and they are functioning. They are people that they are only mental but wọ́n function, wọ́n lóògùn, wọ́n dẹ̀ function. They kódà wọ́n marry, wọ́n bímọ. I'm telling you, Ọlọ́run.
Ṣebí nǹkan tí mo sọ ń sìn gbà tó ń sọ̀rọ̀ Suzy nìyẹn pé ìkọ̀kọ̀ náà làrùn tó ń ṣe òun àti Aries. Ẹ̀kọ̀ọ̀kan tí yẹn bá kọ̀ lo oògùn ẹ̀ ló máa ń padà wálé. Bí irú nǹkan tí yẹn display lánàá ń sìn yẹn ti mọ̀ pé kò tí ì lo oògùn ẹ̀ time yẹn, kíní yẹn ṣe lára bákan, cause you will come online, ó ṣí live, ìjẹ̀bẹ̀ sí ní rojọ́ onídàá àwọn tó máa kó cabinet mi, àwọn tó jọ sáwọn ará online ló fẹ́ wá kó cabinet ilé ìwé. Yeah, I'm serious.
Mi mọ̀ pé ti padà gbọ́ o.
Ah, àwọn tó mọ̀ ń fẹ́ fún wọn cabinet, òun ò gbowó o, free lòun fẹ́ fún wọn o.
Àná ó pe ẹni tó ń bá a ṣiṣẹ́, ó pè live yẹn, ọjọ́ ń sọ̀rọ̀ live lórí live chat yẹn gan lè mọ̀ pé bí yóò wà live.
Òun fẹ́ ṣe kíní like ẹ ṣe ẹ ti rí pé àrùn ọpọlọ ìgbà tí ò dá rojọ́ nulẹ̀ tó wá jẹ́ pọ̀ online ló tún ti wá ń rojọ́. Ó ṣàṣẹ sì fẹ́ máa àwọn fake life, ó sì fẹ́ máa fi bóbó àwa kan lọ́n lágbẹ̀dẹ̀ pa àwa kan rí òun tán.
Àrígbọ́ o.
Wọ́n fẹ́ pa tó tọrọ, ó tọrọ jẹ kú ni lórí J4M yìí, gbogbo bóyá tọrọ lọ́wọ́ PS, ó tọrọ ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Ṣé wọ́n yẹn ló fẹ́ máa form fún wa? So they are sick. Àná kí ni mo sọ? Mo ní in fact ní ni mo confirm pé woman is sick.
Ó sì kíá.
Gbogbo wọn ni kò ń ṣe Adédoyin gan. Tẹ bá ń gbọ́ rẹ̀ tá máa máa rẹ́rìn. All those things looks funny to us, but it's real.
But it's sad.
Àìsàn ni, àìsàn burúkú ni, kò dáa. Even wèrè ìyá tó bímọ òfò yìí, ọmọ ìyá yìí náà, ọmọ ìyá yìí náà, ààrẹ ò yá bọ́kàn máa ń dà pé àwọn gbogbo wèrè náà ló lógún tó máa ń lò.
Kò tí ò gbádùn. Sọ fún yín pé ó ti gba abẹ́rẹ́ wèrè ní Jámánì láti fi gbàwé.
Wèrè míì tẹ́ ẹ̀ bá náà wọn papọ̀. Yeah, ogun gbogbo wọn póríṣiríṣi. Eh?
Wọ́n ti gún lábẹ́rẹ́ wèrè.
Torí kò sí bí èèyàn ṣe lè ya aṣa tó tí kankan ò ṣe é kó máa hùwà bẹ́ẹ̀ yẹn.
Yes now.
Á yàtọ̀ sí gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Yes now. Àti beginning mo jẹ́ ti ń sọ pé Mohbad wèrè, àwọn wèrè ló wá sọ wá sáàárín wọn. Òun lèmi ṣe wá sọ pé ẹ ṣáà jẹ́ kára máa wò wọ́n, tá a bá lọ díẹ̀ ká wálé padà díẹ̀, tá a bá lọ díẹ̀ ká wálé padà díẹ̀. But gbogbo wèrè náà ló ní pankẹ́rẹ́, ìmí ìgbálẹ̀ ló máa lò, ìmí pankẹ́rẹ́ ni. Ìjọ tá a bá ti dictate solution tèèyàn kan, tá a bá ti lò fún ẹ̀rí para wọn máa rọ̀. Àkúdàáyà àti bàtà dictate solution ẹ̀ tá a ti lù, ó kàn jà pòró ló jẹ́ kù. Tó bá bọ́ tá a ṣe bí olórí burúkú kan, ó kàn wá ń yẹ ìyá rẹ̀ ní nǹkan tá a gbéṣẹ́ tá a gbé lóhùn lọ́wọ́ nìyẹn.
Ọkọ mi.
Ọmọ ìyá yìí náà, ìyá àti ara ìyá yìí, a máa mú ìyá yìí, a máa fi ṣe ọ̀rẹ́ fún ọmọ ẹ̀. Wàá nà.
Ọkọ mi, speak for yourself. Wàláhì, ọmọ ìyá yìí, á jọ ya wèrè pọ̀ níbi tá a bá dé yìí. Á jọ ya wèrè pọ̀ níbi tá a bá dé yìí.
Òun náà là ń sọ yìí pé ogun tiẹ̀ náà là ń lò fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ni same thing mò ń sọ president Àti gẹ́ àti rógùn tiẹ̀ náà sì pé ó dà pé kò ṣèyàn téèyàn kan máa máa wò.
Wèrè la máa fi wo wèrè lọ́rọ̀ tó wà lẹ́yìn.
Àwọn kan wà tó yẹ pé tó bá wò wọ́n wò wọ́n wò wọ́n, wọ́n á yí padà bọ̀.
Wèrè la fi wo wèrè.
Eléyìí àti rí pé tí ó bá ti ń ṣèyàn téèyàn lè wò tó yẹ pé ó gbọ́dọ̀ nà wọ́n lọ́rẹ́, it's better kó tètè kọ́ ọ̀rẹ́ síta, kó fín wọn, kó fín wọn. Tó bá ṣe fín wọn, wọ́n á get ara wọn together back.
Mo sọ experience mi bí mo ṣe escape wèrè. Ẹ tẹ́lẹ̀ sọ pé àbẹ̀nẹ́ o, mo bá yín yọ̀ o, ẹ ṣì wà láyé o, kò sí kan tó ṣe yín o.
Yomi yẹn náà mo a ti sọ̀rọ̀ Yomi náà bí báyìí pé Yomi náà sick.
No, woman wèrè tí mo bá gbé, ẹ sọ pé àbẹ̀nẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, ṣé kò ṣáàbù yín jẹ?
Ẹ bá wèrè gbé.
Pẹ̀lẹ́.
A ti rí yín, a ti rí pé wèrè ọ̀hún, wèrè ò lágbára lórí yìí.
Tó ṣẹlẹ̀ ni pé Tàbá wá really mú àwọn people yìí gangan, tàbá really mú àwọn people yìí, a máa nọra wa pé, ah, ọmọ ṣẹ́ni tí mo bá fa kí láti ọjọ́ ìlélẹ̀ Ọlọ́run, ẹwọ́ orúkọ tẹ sọ báyìí nísìnyìí, ẹni tẹ́tí jọ ń ṣe, tẹ́tí ń rò pé yàn gidi ni, all of a sudden yẹn wá realize pé kínní bẹ́ẹ̀ làwọn people yìí ṣe rí. Tá bá fi lè mọ irú èèyàn, tá bá mọ̀ wọ́n délé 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 délé, a máa fẹ́ lè máa nọra wa pé ah, I fuck up.
Àní Sister Cindy, Sister Cindy, èèyàn tí mò ń date gbà yẹn, mo tún introduce ẹ̀ sí màmá yẹn pé ẹ wo o, pé ọkọ àfẹ́sọ́nà mi o.
Àti ẹ̀dúpẹ́ tí òun bàbá ń bàbá jẹ.
Wọ́n tún advice ẹ̀ pé àánú pé kò jọ kó tọ́jú ọmọ wọn.
Sister Cindy, ṣẹ́rí wọ́n ní tá bá fi wèrè, tá bá fi wèrè
Mi fẹ́ rántí ẹ̀ ṣáàjọ
Mental health, mental health I'm telling you, it's a
ó máa dáná sun jẹ ni. Òun ni gbogbo èyí tá à ń ṣe yìí. Tá bá ní wèrè ni wọ́n, wèrè ni wọ́n, kéèyàn má fún wọn ní abẹ́rẹ́ wọn kankan yẹn, wọ́n máa bà nǹkan jẹ́.
actually a big problem.
That's what we are
Ẹ̀ẹ́dẹ̀ nǹkan tí mo sọ pé tá a bá ti get oògùn wa, wá lò fún wọn, a lè fi wọ́n lẹ̀ because wọ́n máa ba ayé jẹ́, wọ́n máa bugi jẹ́.
So tí wọ́n bá ti wá fún wọn lóògùn wọn, wọ́n á wá wọlé lọ. Ẹ tí wọ́n bá ti fún wọn lóògùn wọn, wọ́n á wọlé. Ọmọládé ẹgbẹ́.
Very percentage àwọn tí ò wà òkè ló pọ̀ jù. Àwọn tán wà, àwa tá wà òkè àpọ̀ rárá, as in àpọ̀ at all. Nǹkan tó tún máa ń fà á ní personality. Personality máa ń heighten àwọn symptoms tí oníkálukú máa exhibit àti life experiences. So oríṣiríṣi ló wà, but a lot of them ló ya wèrè gidi. Ẹ máa rí i pé wèrè Adédoyin ó yàtọ̀ sí wèrè Vengeance. Same thing pẹ̀lú ti Suzy, ọ̀tọ̀ náà ní títí ẹ̀. So ní kíní títí ẹ̀, grade by grade ni. But at the end of the day, I just feel if you notice, tó bá notice pé wà pẹ̀lú èèyàn, ẹni yẹn dẹ̀ ń overreact to things and stuff. Irú èmi báyìí, ah, tí àṣejù ẹ bá ti ń pọ̀ lórí nǹkan kan, ara wa máa fún mi sí ẹ. I don't know, maybe it's because of my own experience, like, because obviously that's my line. So most of the time, máa ń wo àwọn èèyàn, like, I máa tètè pick pé, ah, mi rò pé ní wá òkè. So it depends on nǹkan tí kálukú bá exhibit, but kò lè rí help bó ṣe wà yẹn, because I do not think, I was even saying it yesterday on my Facebook update pé in Nigeria.
Adé, ó dàbí voice yín wà muffled o. I think maybe where you are.
Oh, can you hear me now?
Yeah, it's better now.
Oh, okay then. Mo ní òkè pé in Nigeria there is no awareness for it. Àwọn èèyàn ò understand, àwọn èèyàn feel pé téèyàn ò bá tí ì já sí òwò tàbí kó wọ bàbá ò bá bàbá ò bá yàtọ̀.
But àwọn eléyìí, most of them, ìlú òyìnbó ló wà náà. Àbí?
Eh, they are Nigerians. Wọ́n lè wá ń lu òyìnbó kí wọ́n má take advantage of the fact that they are here. You understand what I'm saying?
Well, Sorry.
And it's because it's
Ẹ má